Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin òbí, ẹ̀yin obìnrin, ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, ẹ̀yin tẹ́ gbé ọmọ lọ fẹ́ ọkùnrin, ẹ̀yin tẹ́ bímọ obìnrin. Mo sọ fún yín wípé ṣe rí mental health, mental illness, kò dìgbà tíyàn bá já aṣọ ní títì. Unfortunately, ní Nàìjíríà náà ti máa ń bí pé bóyá mental illness, pé dìgbà tó bá bọ́ṣọ, tó bá tú aṣọ síta. Ọ̀pọ̀lọpọ̀ ló daṣọ bora tó rìn ní títì, ṣùgbọ́n tó ní mental illness tí ẹ̀yin ò mọ̀. Hypersexuality, wọn ò tí ì sọ categorically, or hypersexuality disorder, wọn ò tí ì sọ categorically pé wọ́n wípé mental illness ni, but àwọn tó máa ń ṣe, wọ́n máa ń sábà ní mental problem, bí àwọn tó ní bipolar disorder. Tá bá kó ọkùnrin 10 àbí èèyàn 20 sílẹ̀, mo lè assure yín pé 17 nínú wọn ó máa ní bipolar disorder. So and àwọn tó bá ní bipolar disorder yẹn, wọ́n máa ń sábà ní hypersexuality disorder, tó túmọ̀ sí wípé ọkùnrin kọkùnrin tó o bá ti rí tó ti ń dó àbúrò ẹ̀, tó ti ń dó ọ̀rẹ́ ẹ̀, tó o bá ṣọ́ra, kò sí nǹkan tó lè fà á. Irú àwọn ọkùnrin yẹn, lọ wo ọpọlọ wọn wò, wọ́n ní mental illness, wọ́n ní hypersexuality disorder. Ọkùnrin tó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, tó o bá ṣọ́ra, á dó ọmọ ẹ obìnrin. Tí ọkùnrin bá ti lè dó àbúrò ẹ, á dó ọmọ ẹ obìnrin. Tí ọkùnrin bá ti lè dó ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́, á dó ọmọ ẹ obìnrin. Tọkùnrin bá ti lè dó ọmọ ọ̀dọ̀ ẹ tó ń pè ọkọ ẹ ní daddy, á dó ọmọ ẹ obìnrin tó bá bàlágà. Á láti wà very careful. Kò dẹ̀ ń ṣe ẹjọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Onímọ̀ sọ pé mental illness kò ń ṣe, ó yàtọ̀ sí wípé bóyá èèyàn ń tú aṣọ síta àbí èèyàn ń jára, èèyàn ń já, èèyàn ń bọ́ sí wòwò, èèyàn ń ṣe gángangan. Àwọn nǹkan míì wà, àwọn mental illness kan wà tó wà nínú ara èèyàn tẹ́ pé tí ò bá báyàn sọ̀rọ̀ kán assess ẹ̀, àbí káwọn èèyàn wo àwọn ìwà kan tó strange, o ò ní mọ̀ pé ó ní lára ẹ̀. Ẹni tí ò bá súnmọ́ ẹni tí ò bá study ẹ̀, o ò lè mẹ́ni tó ní bipolar disorder. Tẹ́mi bá rí ẹni tó ní bipolar, máa mọ̀. Tẹ́mi bá rí ẹni tó ní borderline, máa mọ̀. Tẹ́mi bá rí ẹni tó jẹ́ pé bóyá ó ní àwọn àrùn ọpọlọ kọ̀ọ̀kan, anxiety, èmi á mọ̀. Tẹ́mi bá ní ẹni tó wà stress, máa mọ̀. Tẹ́mi bá rí ẹni tó kò sí nǹkan tí èèyàn máa ní tẹ́ pé tí bá máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàrin 5 minutes to 10 minutes tí mi ní mọ̀ pé o get ara ẹ níbí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyá, ẹ ní láti wà very very careful. Tí àwọn ọkùnrin bá ń wo àwọn ìwà kan nínú ilé, tí wọ́n bá ń dó àwọn òbò kan tí ò yẹ kó wọn bò, mi ò sọ pé ẹni tó lọ dóbò níta o, mi ò sọ pé ẹni tó rìn gbèrègbèrè lọ bá ọ̀rẹ́ ẹ̀ pàdé níta, but ẹni tẹ́jọ́ ń gbé nínú ilé tó jẹ́ àbúrò ẹ àbí ọmọ family ẹ tó jẹ́ ẹ̀jẹ̀ àbí ọmọ ọ̀dọ̀ ẹ tó yẹ pé ó kéré tó ń pe ọkọ ẹ ní daddy, tó bá ti nǹkan tó bá ti lè mú ọkọ ẹ do, á do ọmọ ẹ obìnrin. I am telling you, you have to be very very careful. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò dẹ́ ń ṣẹjọ́ wọn, mental problem ni. Mental, àwọn gan lè má mọ̀ pé àwọn ní mental illness nítorí pé wọn ò tí wà diagnose, but ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní mental problem. Ẹ mọ̀, irú àwọn ọkùnrin yẹn, wọn kì í wà responsible, wọn kì í care, wọ́n máa ń dá consequence. Nígbà tí wọ́n bá ṣetán lójú wọn máa ń dá. Má jẹ́ kí ọkùnrin kan bà ìgbésí ayé ọmọ ẹ jẹ́. Má sọ pé bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ ni. Tó bá ti rí wípé ọkọ ẹ̀ ò lè control ara ẹ̀ sexually, wà very careful pẹ̀lú ọmọ ẹ̀ obìnrin. Tó bá ti rí pé ọkọ ẹ̀ goes for anything in skirt, tí ọmọ obìnrin bá ti ń wà bàlágà, wà very very careful. Tó bá ti rí pé ọkọ ẹ̀ ò lè control ọ̀rọ̀ ẹ̀ nípa ọ̀rọ̀ obìnrin dé, tó jẹ́ wípé gbogbo nǹkan ni jíjẹ, àti àgbàlagbà, àtọmọdé, àti ẹni tó bímọ, àtẹni tó ti bímọ, àtẹni tó wà ní ọkọ, àtàbúrò ẹ, àti ẹ̀gbọ́n ẹ, àti tó tẹ̀ pé tó bá ṣọ́ra gáfẹ́ gbé mọ́ yẹ ẹ, wà very careful. Irú ọkùnrin yẹn á dó ọmọ ẹ. Má sọ wípé bàbá ẹ ni.
Má ní bàbá ẹ ni. Mental health ò mọ, mental illness ò mọ anything, kò mọ mi yé. Mental illness, kí ló fà á? Mo ti wà níbì kan rí tí ìyá wa wo ọmọ, tọmọ yẹn dẹ̀ mú yẹ tó dẹ̀ lù ú mọ́lẹ̀. Mo ti lọ tọ́jú èèyàn kan nílé rí tí nǹkan tó fojú mi rí, Ọlọ́run ló yọ mí nígbà yẹn. Mi tẹ̀ tí di nurse, mo sì jẹ́ HCA nígbà yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀yìn ẹ̀yin obìnrin, mental illness is real. Àlàwọn kan wà tí jẹ́ wípé wọ́n fara pamọ́ sí abẹ́ aṣọ. Àwọn àrùn ọpọlọ kan wà tí wọ́n fara pamọ́ sábẹ́ aṣọ, tí jẹ́ wípé kò dìgbà tí wọ́n bá jájà, kò dìgbà tí wọ́n bá display, tó jẹ́ wípé wọn ò ní control over brain wọn. Wọ́n á ti dú ọmọ wọn tọ́ kí ojú wọn tó wálẹ̀. Lára àwọn signs ló dẹ̀ máa rí ni mò ń sọ fún ẹ yìí. Tó bá ti rí ọkùnrin tí ò lè control sexual appetite ẹ̀, tó jẹ́ wípé á dòye tí yẹ bá sun oorun àsùn, ó dẹ̀ wà lára obìnrin náà. Àwọn obìnrin náà máa ní hypersexuality disorder, tó jẹ́ wípé ọkọ ẹ̀gbọ́n wọn dídó ni, ọkọ àbúrò wọn dídó ni, ọkọ ọ̀rẹ́ wọn dídó ni, ọkọ ọmọ wọn dídó ni. Jọ, nítorí Ọlọ́run, ọkùnrin tó o bá fẹ́ kó o bímọ fún, tí o bá ti rí pé kò lè control ara ẹ̀ sexually, tó jẹ́ wípé ẹni tẹ́ ẹ̀ ti ẹ̀rò, irú àwọn ọkùnrin yẹn, wọ́n tó bá rí wèrè níbi tójú pa fírí, wọ́n á dó wèrè. Ọkùnrin tó yẹ pé ẹni tó ò ti ẹ̀rò pé ó lè dó, tó mu tó do, bóyá bí àwọn bóyá wèrè, bóyá àwọn onídọ̀tí tó ò tiẹ̀ lè rí, àbí àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ tó yẹ pé wọ́n kàn ń wá àwọn ọmọ kéékèèké, tó yẹ pé wọn ò yàtọ̀ sí pedophile, àwọn ọmọ kéékèèké, tó ò bá ṣọ́ra kó o look after ọmọ ẹ obìnrin, tó ń sọ wípé ṣèbí bàbá ẹ ni, ṣèbí bàbá ẹ ni, á do. I am telling you, it's mental illness. Àwọn tó bá sábà ní bipolar, àwọn náà máa ń sábà ṣe kò gbóná kò tutù. Wọn àwọn gan ò lè predict nǹkan tó lè ṣẹlẹ̀ the next 5 minutes ní life ara wọn. Wọ́n á ṣe, wọn ò ní mọ̀, kò dẹ̀ kí ń ṣẹjọ́ wọn. Ẹ̀yin ní kẹ́ look after àwọn ọmọ yín obìnrin. Ẹ má fi àwọn ọmọ yín obìnrin tàfàlà, pàápàá tó bá ti ní ọkọ tó o ti rí wípé ó ti ń dó àbúrò ẹ̀, ó ti dó àwọn èèyàn tí ò expect. Mi ní pé kó stop ọkọ ẹ o. Irú àwọn ọkùnrin báyìí, mi ní pé kó stop wọn, pé kó má bọ́ta o. Bẹ́ẹ̀ tó ti rí pé ó ti ṣe débi pé kò lè control ara ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ tẹjọ́ ń gbé nínú ilé, kò lè control ara ẹ̀ pẹ̀lú neighbor tẹjọ́ ń gbé nínú ilé tó dẹ̀ jẹ́ ìyàwó oníyàwó, kò lè control ara ẹ̀ pẹ̀lú ọmọ, pẹ̀lú àbúrò ẹ̀ tẹjọ́ ń gbénu ilé, ọ̀rẹ́ ẹ̀ tẹjọ́ ń gbénu ilé, ẹ̀gbọ́n ẹ̀ tẹjọ́ ń gbénu ilé tó ń do, kó ẹrù ẹ kó kúrò, kó kó àwọn ọmọ ẹ. Tó o bá kúrò nítorí tiẹ̀, má sọ pé o ti torí ọmọ jókòó síbẹ̀ o, torí wọ́n máa padà bá yí ọmọ yẹn jẹ́. Tó o bá fẹ́ kúrò nítorí ẹ ara ẹ, kúrò nítorí àwọn ọmọ ẹ, torí pé bàbá bàbá wọn máa padà dó wọn ni. Mo ti ń wá bí mo ṣe fẹ́ sọ kínní. Àìmọye àwọn obìnrin náà ń go through kínní tó jẹ́ wípé bàbá ọmọ wọn, bàbá wọn do, tí ò kì í ṣe pé bóyá step father náà jẹ́ sáwọn ọmọ yẹn o, àwọn náà bí ọmọ yẹn. Ó ní ọmọ bí ọmọ 11 years tí mò ń sọ fún yín. Ẹ má dẹ̀ máa take nǹkan for granted. Ẹ̀yin ìyá, bàbá, tẹ́ ẹ bá ọkọ tẹ́ ẹ bá ti ní tó ti ń dó àbúrò yín, tó ti dó ẹ̀gbọ́n yín, tó ti dó family yín, tó mọ̀ pé family yín ni, tó ti dó ọmọ tẹ́ ẹ mú sọ́dọ̀, tẹ́ ń pè, tó ń pè ní daddy, tẹ́yìn ló dẹ̀ ń pè yín ní mummy, tó jẹ́ pé yín lẹ́jọ́ raise ẹ̀, ẹjọ́ raise ọmọ yẹn ni, tó dẹ̀ do, ó máa dó ọmọ yín obìnrin tẹ́ ẹ bá mú kúrò nílé. Tẹ́ ẹ bá mú ọmọ yín obìnrin kúrò nílé, á máa finger ẹ̀ tó bá sùn. Ẹ má díjú kẹ́ ẹ sun oorun àsùnpara. Mental illness is real. Ẹ create awareness yìí fúnra yín. Ẹ sọ láàrin àyìn ẹ tẹ́ ẹ jẹ́ obìnrin. Kò sí ni tírú nǹkan báyẹn bá ṣẹlẹ̀ nílùú yìí, tó bá ti assess ẹni tó ṣe, tó ti diagnose ẹ̀ pátápátá, á di forensic, á lọ sẹ́wọ̀n, wọ́n á mú padà lọ sínú kinní, wọ́n á mú padà lọ sí hospital, wọ́n á máa tọ́jú ẹ̀. From there, á lọ jẹ́jọ́. Ńgbà míì wọ́n lè fi wọ́n lẹ̀, á dẹ̀ wà lórí medication. But ẹ má jẹ́ kí ọmọkùnrin kankan kó ba yí ọmọ yín jẹ́. Ẹ má jẹ́ kí bàbá wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí kan ba yí ọmọ yín jẹ́. Òun ló bí is not an excuse. Tí mental health, mental illness bá ti setting, òun ló bí ọmọ is not an excuse. Nítorí ẹ tẹ́ bá ti rí àwọn ìwà kan tó strange tí ọkùnrin ń wù, Ẹ má rule out possibility pé ó ní mental illness. Ẹ má rule out possibility pé nǹkan kan ti ń ṣeré nínú ọpọlọ ẹ̀. Ẹ má wò wípé ẹni tó bá wọ aṣọ sọ́rùn àbí tó wọ bàtà pé gbogbo wọn ló gbádùn. Ẹ máa wò wípé wèrè aláṣọ wà, òun ló dẹ̀ pọ̀ káàkiri káàkiri àwọn ìlú òyìnbó, wọ́n dẹ̀ ń look after wọn. Ẹ máa bá mi jókòó, ẹ̀ nímọ̀ pé nǹkan wà lára ẹ̀. So ẹ jọ, nítorí Ọlọ́run, it is real and hypersexuality disorder is real. Tí ò bá real, òyìnbó ò ní ní orúkọ fún. Òun dẹ̀ ni wípé your inability to control sexual urge, tó dẹ̀ jẹ́ wípé kò sẹ́ni tí ò ní lè dò. Àwọn èèyàn dẹ̀ ní àrùn yẹn. Tí wọ́n bá irú àwọn tó ní àrùn yẹn, wọ́n ń mọ ọmọ wọn o. Àwọn ò ní kàkún ẹ̀yìn, torí tá a bá máa sọ́nsìn, ẹ̀yìn á léṣù ni, ẹ̀yìn á ní ogun ìdílé. Kò sí nǹkan tó ń jẹ́ ogun ìdílé lórí ìyẹn o. Mental problem ni, àrùn ọpọlọ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò ṣeré o. Kò sí nǹkan tó jẹ́ pé ogun èṣù ẹ̀ bóyá ó fẹ́ lo ọmọ kò lò ó. Hypersexuality disorder ni, and wọn ò tí ì sọ categorically pé ìyẹn on its own ni mental illness, but àwọn tó máa ń ní bipolar ló máa ń sábà ní kò gbóná kò tutù. Àwọn náà máa ń sábà ní kíní yẹn. Kíní yẹn máa ń kàn pẹ̀lú bipolar yẹn, máa ń kàn pẹ̀lú hypersexuality disorder ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin òbí, ẹ̀yin ìyá, ẹ mú ojú tó àwọn ọmọ yín obìnrin. Ẹ má ní ọmọ kékeré ni wọ́n, bàbá wọn ò lè wò ó, kí ló fẹ́ wò? Ẹ má máa jẹ́ káwọn bàbá, pàápàá àwọn ọkùnrin kan máa wẹ̀ fáwọn ọmọ yín obìnrin mọ́. Ọkùnrin tẹ́ bá ti rí pé kò lè control sexual urge tẹ́ pé everything is correct ni, ẹ máa try láti má máa jẹ́ kó wẹ̀ fún àwọn ọmọ yín obìnrin. Mi ní ọkùnrin tó bá ń ṣètà o. Everything is correct mean pé àbúrò ẹ, ẹ̀gbọ́n ẹ, ìyá ẹ, àwọn family members ẹ lílá ni. Ọkùnrin tó bá ti rí bẹ́ẹ̀, ẹ try láti má máa jẹ́ kó ní too much connection pẹ̀lú ọmọ yín obìnrin. Bàbá ẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n èṣù ò ní là yín o. I mean, èṣù ò ní lò yín o. It's better láti wà safe than sorry. Please, mo mọ tí mò ń sọ. Àwọn cases kan wà lọ́dọ̀ mi tẹ́ pé ó ṣeé ṣe kí n má treat ẹ̀, torí ó jẹ́ nǹkan tó bàyàn nú jẹ́ ni. Mi mọ bí mo ṣe fẹ́ treat ẹ̀. Irú tí mo sọ fún yín lánàá pé wọ́n bà abẹ́ ọmọ yẹn jẹ́, ọmọ 11 years old. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri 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 bẹ́ẹ̀. Ẹ̀yin yẹ mójútó àwọn ọmọ yẹn, má trust ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó bá ti wà tó yẹ pé wọn ò lè control urge wọn, tó á dó àbúrò yín, tó á dó ẹ̀gbọ́n yín, tó á dó gbogbo ẹ̀, tó á dó ọmọ ọ̀dọ́ yín, tó á ṣe gbogbo ẹ̀, yàtọ̀ sí tó ń ṣèta wọ̀nyí. Tó bá ti ń ṣe sínú ilé, tó ò bá ṣọ́ra, wàá ní ọmọ ẹ̀ ní ọmọ ẹ̀ ní á padà do, á defile and you will not like it. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kíyèsára o, ẹ jẹ́ ká kíyèsára. Mo fọlọ́wọ́n bá bẹ̀yìn, ẹ ṣé àkíní o. Mental illness is real, bipolar is real, hypersexuality disorder is real. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, àrùn ọpọlọ kò dìgbà téèyàn bá jáṣọ o, kò dìgbà téèyàn bá bọ́ sí wòwò. Ó wà manageable, but má jẹ́ kí wọ́n fi ẹ́ kọ́gbọ́n. Má learn lesson ẹ in a very harsh and hard way tó ò ní gbàgbé mọ́ títí ayé máa fi parẹ́, tá dẹ̀ máa jẹ́ ìbànújẹ́ tí tó yẹ pé ó lè fà kó ní hypertension, kó dẹ̀ gbàbẹ̀ kú lóbìnrin, torí ò ní láìkan ṣerú nǹkan tí wọ́n ṣe fún ọmọ tí mò ń sọ fún yín, fún ọmọ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àní dẹ́bọrúbi, iṣẹ́ wa ò ní já sásán lórí àwọn ọmọ wa o. Ẹ ṣé ẹ̀kíní yìí o. Hypersexuality disorder is real, bipolar is real. Ó ní mo mú wá fún yín láàárọ̀ yìí o. Ire o, ẹ káàárọ̀.